Àkéké lè máa dágigé, kọ́làlà ó máa dágìlà láìsí erelú òun àpènà irun ṣùgbọ́n kan ò lè dáwọ́ ṣe. Ẹ kú ojúmọ́, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kú ìyálẹ̀ta, ṣàlàáfíà làbá yín. Àsìkò ọjọ́ ìsinmi, mo lérò wípé ìsinmi aláyọ̀ náà ni òní jẹ́ fún èmi, àwa àti gbogbo yín lápapọ̀. Ìkànnì alálùbáríkà amóhùnmáwòrán tẹlifíṣọ̀n ti Impact African TV náà lẹ́ láǹfààní láti máa wò. Bákan náà, ẹ lóore ọ̀fẹ́ láti máa gbọ́ wa ketekete lórí ìkànnì rédíò wa, èyí òun ní ti IBR 92.5 FM tá a kalẹ̀ kà sílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀nà àbáyọ lètò, ètò lọ́nà àbáyọ. Níbo la ti ń bọ̀? Níbo la dé dúró? Níbo la ń lọ? Èmi a máa sọ gẹ́gẹ́ bí ìṣe mi pé òpùrọ̀ wọn ń gbinlá, òun wàyò wọn ń gbìn gbàdo sínú oko tálábòsí wọn tí wọ́n dá kalẹ̀. Ta ni ó jèrè bọ̀? Ta ni yóò jẹ gbèsè nínú òpùrọ̀ tí ń gbinlá, òun wàyò tí ń gbìn gbàdo? Kí lẹ̀tọ́ aráàlú? Kí lójúṣe ìjọba? Àwọn tá a yàn sí ṣàkóso ìṣèjọba lọ́ọ́lọ́ níjọba àbílẹ̀, nípínlẹ̀, níjọba àpapọ̀, ṣe ń tá a fẹ́ tá a béèrè ní ẹ̀ ń fún wa? Ìkórèrè ọmọ ẹrù ọfà ìyẹn bí ńlọlú ọmọ ayọkọrọ níwájú ogun ni. Dr. Ọ̀pẹyẹmí Àyànrìndé MC Swagger ló kọ́ mi. Yóò tún lọ́rìnrìn tọ̀sán, yóò ṣe kínni, yóò dùn gbọ́gbọ́n sì kàn sí. Kí máa forí ọ̀fẹ́ yìí kí àlejò mi káàbọ̀ pé wọ́n kú kalẹ̀, wọ́n sì kú bójú ọjọ́ ṣe rí. Ọ̀mọ̀wé Victor Taiwo náà ni mò ń gbà lálejò. Bàbá, ẹ bá ń kí àwọn aráalé kí ẹ mọ̀ pé ẹ ti wà pẹ̀lú mi fún tọ̀sán yìí.
Mo kí gbogbo ara lé o, ẹ kú ọjọ́ mẹ́ta ò, ṣàlàáfíà làbá yín o. Ẹ kú atẹ́gùn Nàìjíríà wa yìí, Ọlọ́run á jẹ́ kí gbogbo ẹ̀ kó tù wá lára o.
Àmín.
Ẹ ṣé, mo kí yín.
Ẹ ṣeun. Torí àkókò, a ṣe gbogbo ẹ̀ pàápàá kára lẹ́nu òfin láǹfààní láti bá wa dá sí ní tá a mú wá. Bàbá, ibi tá a ti ń bọ̀, ibi tá a dé dúró, ibi tá a ń lọ. Ẹ̀yin àgbàlagbà bọ̀, ẹni bá a bá jáde, bá a bá ròde, bá a bá mọ bí à ń lọ mọ́, tá a mọ bí tá a yà sí, ṣe bá a sì padà bí a ti ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Kí ni Yorùbá fẹ́ gan? Kí ni ìrètí Yorùbá? Tá a bá ń sọ̀rọ̀ ìṣàkóso, ìṣèjọba, aráàlú, òṣèlú Nàìjíríà, àwa ara wa, àtúntò, àtúnpalẹ̀, kí la fẹ́? Kí ni Yorùbá ń retí? Kí ni Yorùbá nílò?
Ẹ ṣe, olóòtú.
Ẹ ṣeun.
Ìbéèrè ńlá lẹ béèrè yẹn. Àwọn oníwádìí kan, àwọn oníwádìí nípa ìṣẹ̀ǹbáyé tí wọ́n ń pè ní anthropologists, wọ́n ṣe ìwádìí kan ní ọdún kan. Mo ka ìwé yẹn ní bí ọdún bíi 32 sẹ́yìn. Wọ́n ní nínú gbogbo ẹ̀yà aláwọ̀ dúdú káàkiri àgbáyé, wọ́n ní ẹ̀yà Yorùbá ni ló ní òye jù.
Ẹ̀yà Yorùbá ló lóye jù.
Bẹ́ẹ̀ ni, the most intelligent ní gbogbo ẹ̀yà aláwọ̀ dúdú káàkiri àgbáyé. So tó bá pé èèyàn lóye, ìgbésí ayé tó yẹ kó máa gbé, ó yẹ kó móye dání.
Tí wọ́n bá lé èèyàn lóye, ìgbésí ayé rẹ̀ ó gbọ́dọ̀ mú òye dání.
Bẹ́ẹ̀ni.
Tí ó ṣàpẹẹrẹ òye.
Tó sì máa ṣàpẹẹrẹ òye.
Bàbá, ẹ̀ tẹ̀ wájú.
Ṣùgbọ́n wá ṣe wá láàánú wípé ibi tá a bára wa yìí, a dàbí ẹni tí ò lóye, a dàbí ẹni tí ò gbọ́n, ẹni tí ò mọ̀ ọ́ ṣe.
Níbo la bára wa? Kí lẹ sì rí tẹ́ fi sọ pé a bára wa a dàbí ẹni tí ò mọ̀ ṣe?
Ibi tá a bára wa nílẹ̀ Nàìjíríà lónìí, oníkálukú ló mọ bí lèun ṣe rí báyìí báyìí. Téèyàn bá nítanra ẹ jẹ́ o.
Inú ilé tá a ti jáde.
Oníkálukú ló mọ bá pò ẹ ṣe rí.
La mọ bá a ṣe fi sí.
Bá a ṣe fi sí. Ṣé bó ṣe yẹ kó rí lórí yìí? Tí a bá wo òye àwọn tó gbé orílẹ̀-èdè yìí dúró nílẹ̀ Nàìjíríà, tó jẹ́ pé wọ́n láàmì laaka, kì í tẹ́ ṣe ilẹ̀ Nàìjíríà, nílẹ̀ Áfíríkà, tó bá ní dókítà àkọ́kọ́ o, lọ́ọ̀yà àkọ́kọ́ o, architect àkọ́kọ́ o, ìgbà àkọ́kọ́ o, ìyàwó àkọ́kọ́ o, ọmọ Yorùbá ni. So a tètè lajú láti gòkè. Ẹ wò ìjọba tí a ṣe Nàìjíríà náà lónìí, lẹ́yìn ìjọba t'Awólọ́wọ̀ tó jẹ́ Yorùbá ṣe, mi rò wípé ẹnìkankan tí ì bá Awólọ́wọ̀, ẹnìkankan ò dẹ̀ lè bá.
Tó ṣe àpẹẹrẹ wípé Yorùbá olóye ni wá lóòótọ́. Ṣùgbọ́n tó bá yẹ kí bá ṣe ń bá bọ̀ ńgbà yẹn láyé Awólọ́wọ̀ là ń bá lọ láti gbà yẹn ni, tí ò sì pé wọ́n kó lúrú pọ̀ mọ́ ṣàpà. Àwọn àti Amẹ́ríkà, àjọ máa wòra lójú ni, àjọ máa tọwọ́ bora lójú, àjọ máa ríra wa fín ni. Bẹ́ẹ̀ ni.
Ká ní wọn kó wa pọ̀.
Ká náà kó wa pọ̀.
Tí kálukú dá dúró lọ́tọ̀ọ̀tọ̀.
Kálukú dá dúró ńgbà tá a ti wà. Ṣùgbọ́n ńgbà tí àwọn òyìnbó dé tán ní dandan dandan dandan, ìgbéyàwó tipátipá la fẹ́ ṣe, làwọn fẹ́ ṣe fún wa. Táwọn yẹn sọ pé kò rí bẹ́ẹ̀, má jẹ́ má ṣe bẹ́ẹ̀, tán yọ pé dandan dandan nǹkan táwọn fẹ́ ṣe ni wọ́n lè lágbára jù wá lọ. Òun ló kó wa sí wàhálà tá a wà lónìí.
Ló kó wa sí wàhálà.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, ẹ má bínú o, ká ẹ wọ́n ní àìsọ̀rọ̀ ìyọ́rọ̀ ọjọ́ kìíní àná ló pa ará àbí kan.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ká pé torí pa àtètè dàgbà, torí inú ọ̀rọ̀ yín ẹ lá àtètè dàgbà, àti pé torí pé wọ́n kó wa pọ̀, ṣé ká pé torí pa àtètè dàgbà wọn, àtètè lajú, wọ́n tún wá dà wá pọ̀ mọ́mọ́tọ́ àti Yorùbá àtàwùsà àti Ìgbò lọ́jà débi tá a dé?
Bẹ́ẹ̀ ni. Ó ní o, òun ló jẹ́ ká wà níbi tá a wà yìí.
Ẹ tàn mọ́lẹ̀ sí i.
Ẹ ṣeun. Nígbà tí àwọn òyìnbó aláwọ̀ funfun, àwọn Bìrìtìkó, tí wọ́n wá, tí wọ́n sọ pé àwọn fẹ́ ṣèjọba.
Àwọn ará bí?
Àwọn bẹ́ẹ̀ ni. Ní 1900, Nàìjíríà méjì ló wà.
Méjì. Èwo làkọ́kọ́?
A ní Southern Nigeria, a ní Northern Nigeria. Òkè Ọya, àwọn ìsàlẹ̀ Ọya ń bí. So oníkálukú ń ṣe ìjọba rẹ̀ lọ. Àwa rówó ṣèjọba, wọn ò rówó ṣèjọba ní north. Ni àwọn òyìnbó wa sọ pé, ah, owó tí wọ́n rí bí kan máa lọ máa kan fi lọ máa subsidize, ìmọ̀ bó ń ṣe lè sọ, kan fi máa Kan fi máa ṣe ìrànlọ́wọ́ láti ṣe administration north.
Bí owó ìrànwọ́.
Ibi tá a ti kó wàhálà nìyẹn o. So nígbà tó di 2000, I mean 1914, ló bá kúkú dà wá pọ̀, ló bá dòde, òun là ń pè ní amalgamation.
Amalgamation Lord Lugard.
Bọ́n ṣe dà wá pọ̀ yẹn, ìwà wo ò jọra, kò sí nǹkan tó jọra wọn, ṣùgbọ́n torí pé nǹkan táwọn ń fẹ́ ó máa ran ọrọ̀ ajé wọn lọ́wọ́ ní àwọn òyìnbó náà ṣe ń dandan dandan, nǹkan táwọn fẹ́ ṣe nìyẹn.
lọ́dọ̀ tiwọn.
In fact, ẹnìkan wà níjọ́ náà lọ́hùn, lọ́ọ̀yà àkọ́kọ́ Nàìjíríà ni wọ́n ń pè ní Alexander Sapara Williams.
Sapara Williams.
Bẹ́ẹ̀ ni. Ó bá àwọn òyìnbó yẹn jà títí títí, ó ní ẹ má kó wa pọ̀. Wọ́n jà títí títí, wọ́n ní kò sí nǹkan tó jọ, wọn máa kó yín pọ̀ ni. Ìyẹn wá sọ̀rọ̀ kan ńjọ́ kan ńjọ́ náà lọ́hùn.
Kí ló sọ?
Ó ní bẹ́ẹ̀ ṣe fẹ́ kó wa pọ̀ yìí o, ó ní ilẹ̀ Yorùbá fẹ́ pè Àbújá náà ń lọ, pàápàá jùlọ ńgbà tó wó epo ti dé, tó ń torí owó epo, agriculture tó gbé wa dé òkè àgbà ńjọ́ kìíní àná, wọ́n ti pàtì.
Ètò ọ̀gbìn wa.
Ètò ọ̀gbìn wa Àti pátì.
àti pátì.
Epo yẹn nìkan ni, epo náà ló ti fẹ́ ṣàkóbá fún wa ń sìn, torí pé kò tó wa jẹun mọ́. So òun náà dẹ̀ ló ń pín l'Àbújá, so ẹnì kankan ò ṣiṣẹ́ kankan mọ́. Ìyà wa ń jẹ ọmọ Yorùbá.
Lọ́nà wo nìyá fi ń jọmọ Yorùbá?
Ṣé ìyà ò jẹ wá ní?
À ń jẹun, à ń wọṣọ, à ń sùn, à ń jì, à ń lọ ìlú òyìnbó, à ń padà.
Olóòtú, mo mo sọ fún yín lẹ́ẹ̀kan wípé òun kálukú mọ bílẹ̀ ẹ̀ ṣe rí.
Ìṣòro ẹ̀kú.
Àmúmọ́ra ni, aṣọ la fi bò ó, òun kálukú ló mọ nǹkan tó ń bá Ṣé bó ṣe yẹ káyé rí ló rí?
Àsopọ̀ tó yìí bí àṣà wọn.
Ṣé ká ní ayé Awólọ́wọ̀ tá à ń bá lọ, là ń bá lọ, là ń bá lọ, ṣébi táwa yìí la máa wà nísìn? Ẹ wo gbogbo ojú títì.
Mo fẹ́ béèrè béèrè kankan tó kò ń bẹ̀. Ẹni láyé Awólọ́wọ̀ ọ̀dà, ṣé ẹ̀jẹ̀ tí ń bẹ lára bàbá Awólọ́wọ̀ ńgbà náà, Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ebi Yorùbá ni?
Yorùbá ni.
Àwọn Yorùbá ta nínú ìṣàkóso lásìkò yìí, ṣé ẹ̀jẹ̀ tí wọ́n yàtọ̀ sẹ́jẹ̀ Yorùbá àtẹ̀jẹ̀ tí ń bẹ lára Awólọ́wọ̀? Ẹ wà àárín wọn.
Ṣe rí nǹkan tó ń pè ní olórí, ẹni tó ní ẹ̀bùn olórí, ó yàtọ̀ sí àkàndá èèyàn l'Awólọ́wọ̀.
Akẹ́kọ̀ọ́ tọ́lọ́run rán sí wa.
Ẹni tọ́lọ́run rán sí wa, àkàndá ẹ lè fi wé gbagba dúdú.
Ó yàtọ̀ sẹ́ni tó fẹ́ wá. Mo rọ opportunity.
Bẹ́ẹ̀ ni.
Àyè gbà mí, èèyàn wọn.
So ká ní bó ṣe ń ba lọ́ngbà yẹn la bá ń ba lọ, tí òun náà ò ṣàṣìṣe wípé òun lọ sí federal.
Kí làṣìṣe tó ṣe ń gbà náà?
Ó ṣàṣìṣe.
Ẹ ṣáà wò ó torí àwọn tí ń gbọ́ wa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ akẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni. Ẹ wo Ahmadu Bello ńgbà tó wà ń bẹ̀, òun ló lórí wọn ní north lọ́hùn. Ó lóun ò ní kúrò ní north. Ó wá rán gbákejì ẹ̀ pé kó lọ sí center ìyẹn, Tafawa Balewa. Ìyẹn ló lọ di prime minister. Òun jókòó sílé, ó di ilé mú. So ń ṣèjọba ń bẹ̀. Awólọ́wọ̀ ti ṣèjọba dáadáa ní South West, gbogbo wa rí kó ṣèjọba dáadáa.
Tá a ti yìn láwo.
Ó wá wò pé bóun ṣe ṣe dáadáa yẹn, kóun tún lọ ṣe sí gbogbo ilẹ̀ Nàìjíríà. Ṣùgbọ́n ó yẹ kó lóye wípé Nàìjíríà ò fẹ́ òun. Bẹ́ẹ̀ ni, ó yẹ kó lóye pé Nàìjíríà Bẹ́ẹ̀ ni, wọn ò fẹ́ níta.
Ilé la ti fẹ́ àfẹ́ǹta.
Then àwọn òyìnbó aláwọ̀ funfun, wọ́n mọ̀ wípé t'Awólọ́wọ̀ bá ṣèjọba Nàìjíríà, kò ní sí orí ọ̀fẹ́ fún wọn láti máa jẹjẹkújẹ tó ń jẹ.
Jẹjẹkújẹ wà táwọn kan jẹ.
Jẹkújẹ wà, àwa làwọn òyìnbó ń jẹ.
Lọ́nà wo?
Ah, ọ̀nà pọ̀.
Tí wọ́n fi ń jẹ wá ni.
Wọ́n fi wọ́n ń jẹ wá gan tí ì ṣe kékeré ni. Bẹ́ẹ̀ ni wọ́n ń jẹ tí mo ṣe.
Àpẹẹrẹ, ẹ ṣàpẹẹrẹ bí wọ́n ti ń jẹ wá, ẹ jẹ́ á kẹ́kọ̀ọ́.
Ẹ ṣeun. Ṣe rí epo wa, àwọn ló ń wa ètò jù ń bẹ̀. Kò sí ẹni tó lè sọ pé account àmì data epo tá à ń wà Nàìjíríà oyè báyìí báyìí lórí. Kò sẹ́ni tó ní record yẹn. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tí ẹ bá dé Saudi Arabia nísìn, gbogbo pant epo tí wọ́n ń wà, gbogbo ẹ̀ ló wà lórí kọ̀ǹpútà, gbogbo ayé ń rí. Bọ́n ṣe ń Transparency, bọ́n ṣe ń wà, ibi tó ń lọ, bọ́n ṣe ń refine ẹ̀, bọ́n ṣe ń iye tó ń rà á, iye tó ń tà á, gbogbo ẹ̀, gbogbo ayé ló ń rí.
Transparency. Iye tí wọ́n rà á, iye tó ná, tó wọlé, tó jáde.
Irú ẹ̀ ò ṣẹlẹ̀ ń bí, kò sẹ́ni tó ní record. Àwọn òyìnbó ló wà ń di ẹ̀.
Ẹ̀yin àgbàlẹ̀ ní bí kulé ọ̀bá pani, tòde ò lè pani.
Bẹ́ẹ̀ni.
Àwọn olófọ̀nà òyìnbó bàbá bẹ́ràn wí ká bá kinní kan náà wí.
Ẹ máa gbọ́. Nígbà tí àwọn òyìnbó, nígbà tí àwọn tí ní 1967, nígbà táwọn ológun tó ń ṣe kú àkọ́kọ́, ìyẹn àwọn Nzeogwu, then ìjọba tó gbé Gowon wọlé, àwọn nọ́ọ̀fì ni wọ́n gbẹ̀san. Wọ́n wá ní bọ́n ṣe gbẹ̀san yẹn pé wọ́n láwọn ò tiẹ̀ ṣe Nàìjíríà mọ́, kó ń kálukú máa lọ. Wọn náà ń pè ní Àràbà níjọ́ náà lọ́hùn, báwọn ò ṣèjọba Nàìjíríà, kó ń kálukú máa lọ. Àwọn òyìnbó wá pè wọ́n sẹ́yìn pé ẹ má lọ, kò lè pé yín, ẹ dúró, ẹ̀yin ẹ ṣe bẹ́ẹ̀ lẹ́ máa wà nípò ìjọba, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Wọ́n kọ́ wọn bó ṣe wá jókòó rẹ, bó ṣe jókòó nìyẹn. Sáwọn tó fi wọ́n sípò, wọn ò ní mọ bó máa ṣe tap lára wọn.
Mo ṣe dọ́gbọ́n.
Ọgbọ́n tí wọ́n dá wípé àwọn tí wọn ọgbọ́n tó wa ni tó ń fi sípò kán bá lè rí wọn máa lò, ó ní ìjàmbá tó ń ṣe wá lọ́wọ́lọ́wọ́ ń sìn. So àwọn àwa làwọn òyìnbó ń jẹ. So ká ní Awólọ́wọ̀ mọ̀ pé àwọn òyìnbó ò fẹ́ kó ń jẹ ààrẹ Nàìjíríà, torí tó bá jẹ ààrẹ Nàìjíríà, oúnjẹ tán fún wọn nìyẹn. Ó dẹ̀ mọ̀ náà wípé wọn ò lè jẹ́ kóun ó ṣe, torí pé ọpọlọ ẹ̀ ti pé jù, wọn dẹ̀ fẹ́ ní tọpọlọ ẹ̀ pé.
Ìyẹn Awólọ́wọ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn tó máa rí lò náà ń fẹ́. Wọ́n ṣe gbógun tì nìyẹn tí ò fi jẹ́ kó di ààrẹ Nàìjíríà. Meanwhile, wọ́n wọ̀nù Awólọ́wọ̀ ǹjọ́ náà lọ́wọ́ pé má lọ center o, jókòó síbí o, àwọn òyìnbó yìí ò fẹ́ ní center o. Ṣùgbọ́n nínú ó lágídí díẹ̀, ibi tó ti ṣàṣìṣe nìyẹn, torí èmi ní record pé Ọba Adésọjí Adérẹ̀mí, Ọọ̀ni of Ifẹ̀ àná àbíjẹta, Ó pè, ó tilẹ̀kùn mọ́ sínú yàrá, ó ń bẹ̀ pé kó jọ, kó má lọ center, kó jókòó síbi, kó jẹ́ ká tún lè ṣe.
Ọọ̀ni of Ifẹ̀. Jẹta.
Awólọ́wọ̀ ní rárá, òun gbà. Tó ti rò pé ó máa rọrùn fóun láti jẹ ààrẹ, ṣùgbọ́n gbà tó ń fi dàn án,
Ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ mọ́.
nígbà tó di 1987, ọdún tó máa kú, lẹ́nìkan wá pe Awólọ́wọ̀ pé ẹni tó bá sọ̀rọ̀ yẹn sì wà láyé ṣe, wọ́n ń pè ní ẹni Chief Mike Ọmọlẹ́yẹ, ó wà láyé, ó wà ní challenge mẹ́rin.
Mike Ọmọlẹ́yẹ.
Bẹ́ẹ̀ ni, awo ni wọ́n àti Awólọ́wọ̀, wọ́n súnmọ́ra pẹ́kípẹ́kí báyìí. Mo lè fún yín nọ́mbà wọn kẹ́ pé wọ́n. Wọ́n wá sọ fún wọn pé, bàbá, ṣé ẹ mọ̀ pé Odùduwà ọ̀rọ̀ yín sí Nàìjíríà? Tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ rú Nàìjíríà, ilẹ̀ Yorùbá l'Odùduwà rán yín sí, kò rán yín sí Nàìjíríà, pé tó ẹ kẹ́ ẹ bá jókòó síbí yìí ni àní wà ń pò tá a wà yìí. Wọn láwọ Awólọ́wọ̀ wá gbójú òkè, ó wọlẹ̀, ó ní ah, ó lóun dẹ̀ kábàámọ̀. Ẹni tó ń bá mọ̀ ni òun á ti jókòó sílẹ̀ Yorùbá, òun á ti túnlẹ̀ Yorùbá ṣe, pé àwọn ọba ti fọ̀nà àwọn tó kù lágbàáyé, pé we will have shown them the way, pé ọdún yẹn ló kù tó kábàámọ̀ kó tó kú.
Ṣé ká wá pé Awólọ́wọ̀ náà lọ́wọ́ nínú ibi tá a bára wa yìí?
Ẹ ọ̀nà tó gbà lọ́wọ́ nú ẹ̀ náà nìyẹn. Ó ṣe dáadáa, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹran ara lò ó, ẹran ara lò ó, àṣìṣe tó ṣe yẹn ló kó bá wa di.
Tó ẹ ṣeun, ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, yálà ẹ̀ ń wò wá lórí amóhùnmáwòrán tẹlifíṣọ̀n Impact African Television, tàbí kétékété lẹ́yìn ń gbọ́ wá lórí rédíò tiwa IBR 92.5 FM. Ọ̀nà àbáyọ lẹ́tọ̀ n tá à ń gbéyẹ̀wò lọ́sàn-án yìí náà ni pé kí ni Yorùbá ń fẹ́ gan, n tí Yorùbá ń fẹ́ àti bá a ṣe fẹ́ fẹ́, ọ̀nà wo la fẹ́ gbégbà là ń gbéyẹ̀wò. Dr. Taiwo Victor ní àlejò wa fún tọ̀sán yìí. Bàbá, tá a bá sọ pé ohun tá a fẹ́ rèé, àti ṣetán ká máa lọ, ẹ̀já ṣẹ́rí wálé, ká dá dúró, kọ́lọ́mọ́ dọ́mù yẹ́ gbé, kí kálukú wọn lọ lọ́tọ̀ọ̀tọ̀. Bàbá, láàrin èmi àti yín, ǹjẹ́ ilẹ̀ Nàìjíríà lápapọ̀, pàápàá jùlọ ká wá sọ́dọ̀ wálẹ̀ Yorùbá, láàrin ara wa, ǹjẹ́ a ti ṣetán láti dá dúró? Àkọ́kọ́, ǹjẹ́ a ní n tá a lè fi dá dúró? Èkejì, ẹlẹ́ẹ̀kẹta, ǹjẹ́ ìṣọ̀kan, ìfẹ́, àfíà ń bẹ láàrin ara wa? Àwa náà ò kéré. Ọ̀pọ̀lọpọ̀ gbà wá ní Ìjẹ̀bú ìṣọ̀rẹ́ Ìbàdàn, Ìbàràpá ò ní ṣọ̀rí Òkè Ògùn, Ìbàdàn fẹ́ràn gbá kò fẹ́ràn àwo, tí kinní kan bá fẹ́ kinní kan ṣọ̀rẹ́ kinní kan, èèwọ̀ ni. Ṣé àwọn nǹkan wọ̀nyí, ǹjẹ́ ẹ rò pé a ti ṣetán àtójú bọ́, àbí kò ní ṣokùnfà ohun tá a ní ṣe wá, tá a fẹ́ sá kúrò lọ́dọ̀ àwọn tí ń jẹ́mọ̀ ìyá wa, tá a la fẹ́ dá dúró? Ojú wo lẹ fi wò? Ṣá a ti ṣetán?
Ẹ ṣe àṣetán.
Àṣetán.
Bẹ́ẹ̀ ni.
Ọyẹ ṣáà wò.
Ọ̀nà tá a gbà ṣe tán ni wípé gbogbo wa lọ̀rọ̀ lóye kàn nísìn.
Gbogbo wa lọ̀rọ̀ kàn.
Bẹ́ẹ̀, kò sẹ́ni tí ó kàn. Ọ̀rọ̀ kan ń jà ràìnràìn lọ́wọ́lọ́wọ́ ń sìn, nǹkan táwọn Fúlàní fojú wa rí nílẹ̀ Yorùbá, tó ń pa dúdú, tó ń pa pupa, tó ń pa ìrìn, tó ń hùwà bí ẹni pé àwọn nìkan lọ́lọ́run dálé ayé fún. Ṣé ẹ̀yà Yorùbá máa ń dúnyàn lọ́rùn? Ṣó máa ń pààyàn bó ṣe ń pààyàn káàkiri yẹn? Ara àwọn tá a bá tó nìyẹn o. Ìjọ ẹ tẹ bá gbọ́ news l'Ondo State, communities bíi mẹ́rin lọ́lọ́ dàbọ̀ bò tó pa wọ́n ní ọ̀sẹ̀ tó kọjá yẹn. Wọ́n pa wọ́n tán pátápátá nílùú yẹn. Kí ni wọ́n fẹ́? Wọ́n fẹ́ gbalẹ̀ onílẹ̀.
N tí èṣe tiwọn ni wọ́n ń béèrè.
Tí ò ṣe tiwọn. Ṣé àwọn tá a jọ bá tá a jọ ní àjọ lájọṣepọ̀ nìyẹn? Ọmọ ẹlẹ́ran ń jẹgun.
Aláṣọ ń kágísà ọrùn.
Ọmọ aláṣọ ń wà kísà. Ṣé bó ṣe yẹ kí ìlú rí ló ṣe rí yìí? Àwọn ọmọ ò lè lọ léèwé, ojú títì ò dáa. Tẹ bá lọ sí hospital nsìn, ilé ikú ni. Mi ì mọ nǹkan tẹ fẹ́ sọ ní orílẹ̀-èdè tẹ fẹ́ sọ pé bó ṣe yẹ kó rí rèé. Tí n bá lọ sí ìlú òyìnbó, tí n bá wo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́, máa pé àwọn olórí wa dẹ̀ ń wá síbí, wọ́n dẹ̀ rí nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí. Inú wọn dẹ̀ ń dùn láti pé bí lè ṣe rí jákujàku yóò tẹ́ wọn lọ́rùn.
Ṣé lè rí jákàkù?
Jákujàku àyìn tí ò bá dé oko ẹlòmíì ló máa ní oko.
Bàbá oko bàbá tòun lọ́pọ̀ jù káì.
Ẹ lọ sókè òkun, kẹ́ ẹ wo orúlé ayé tó ń gbé, ẹ mọ̀ pé bí ìgbà tá à ń gbé inú jungle níbí. So ibi tí mo lọ bẹ̀ ni pé a ti ṣe tán, a ti ṣe tán láti wí pé kọlọ́mú dọ́mù yẹ ẹ̀gbẹ́. Iṣẹ́ dẹ̀ ti ń lọ lórí ẹ̀, kì í ṣe ọjọ́ kékeré, kì í ṣe iṣẹ́ ọjọ́ kan o. Iṣẹ́ ń lọ lórí ẹ̀ gan tí ò ń ṣe kékeré ni. Then lórí wípé ṣáà ní ọrọ̀ ajé, ní ọdún 2000, Pope John Paul ó wá sí Nàìjíríà. Ó ní ìwádìí tó ń ṣe ni pé ní gbogbo àgbáyé, Nàìjíríà is the most blessed country. Nàìjíríà lọ́lọ́run kẹ́jù ní gbogbo àlùmọ́nì. Tó bá náà sọ̀rọ̀ pé Nàìjíríà lọ́lọ́run kẹ́jù yẹn, ṣé gbogbo Nàìjíríà ni àbí àwọn ibì kan wà? Ilẹ̀ Yorùbá ni o. Ilẹ̀ Yorùbá lọ́lọ́run kẹ́jù gbogbo àgbáyé. Èmi ní fact lọ́wọ́, òǹkọ̀wé ni mí, research writer, òǹkọ̀wé olùwádìí ni mí. Mo ní fact mi lọ́wọ́. Ilẹ̀ Yorùbá lọ́lọ́run kẹ́jù ní gbogbo àgbáyé. Kò sí nǹkan tọ́lọ́run fi kẹ́ wa.
Kí làwọn bí àwọn nǹkan wo lẹ rò pọ́lọ́?
Epo Alépo. Kò sí àlùmọ́nì tá a ní. Ọ̀rọ̀ tẹ bá ju mú ìgbà tẹ bá mú àgbàdo tẹ jù sókè báyìí, ẹ má tiẹ̀, ẹ má gbẹ́lẹ̀ o, ẹ lọ síbẹ̀ níjọ́ kẹta tí ò bá ti ní hù. Gbogbo nǹkan lọ́lọ́run fi kẹ́ wa, ṣùgbọ́n gbà tí ò síjọba tí a fi lè lo àwọn àlùmọ́nì nǹkan tọ́lọ́run fún wa yẹn, òun ló fi àjẹ wá ń sìn. Tí Ọlọ́run bá gba àkóso ilẹ̀ Yorùbá ilé wa lọ́wọ́ láìpẹ́ bá ṣe ń fẹ́, ẹ rí magic, ẹ rí nǹkan tó ń pè ní magic.
Ṣé tó jẹ́ pé iṣẹ́ ìyanu kan wà tó lè ṣẹlẹ̀ tí a bá dá dúró?
Bẹ́ẹ̀ ni. A ti ṣiṣẹ́ ẹ̀ sílẹ̀ ni.
Ẹ sà, ṣe wá rò pé Yorùbá ni mí, Yorùbá lẹ́yìn náà, ṣe rò pé Yorùbá méjì, mẹ́ta, mẹ́rin, márùn wọ́n lè bára wọn sọ̀rọ̀ papọ̀ kí wọ́n sì gbọ́rọ̀ síra wọn lẹ́nu?
Kí ló dé?
Ṣé àbí?
Kí dé tí ò lè rí bẹ́ẹ̀? Àwa ti wà lẹ́nu iṣẹ́ ìsìn, èmi ti wà lẹ́nu iṣẹ́ ìsìn, ọdún yìí ló pé ọdún 31 ta ti ń ṣètò bí Yorùbá ṣe máa dáró. Kì í ṣiṣẹ́ ọjọ́ kan o, iṣẹ́ tó kì í ṣiṣẹ́ tó rọrùn o, ṣùgbọ́n Ọlọ́run ràn wá lọ́wọ́, a ti ń tẹ̀síwájú àti ẹ̀jífẹ́ débi tá à ń lọ. Agbọ́ra wa yé.
A ti ń gbọ́ra wa yé báyìí.
Gbogbo nǹkan wà lórí ṣe iṣẹ́ ilé ẹ̀tẹ́ sọ pé Ìbàràpá ò bá kinní kan ṣe, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìgbà òní bá Jẹ̀ṣà ṣe, Ìjẹ̀ṣà ò bá Jẹ̀bú ṣe, Ìjẹ̀bú ò bá lọrin, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ wà lórí Yorùbá máa ń pè kí wọ́n ní sọ̀ǹda kan ní olú Fúlàní fi ń dàgbà màlúù. Gbogbo ẹ̀ wà lórí ẹni tó bá jẹ́ olórí.
Lọ́wọ́ olórí lọ́wọ́.
Ọwọ́ olórí ló wà o.
Tí olórí tọ́lọ́run bá fi ọpọlọ pípé jíǹkí tó mọ létò, ẹ rí i pé ọ̀rọ̀ Èrúwà, ọ̀rọ̀ Ìjẹ̀bú, ọ̀rọ̀ kò tiẹ̀ ní ọ̀kọ́ láéláé. Irú ẹgbẹ́ tèmi ń ṣe adarí fún nísìnyí báyìí, mi rò pé mi tẹ́ rò pé ẹlòmíì tiẹ̀ mọ̀ lú ẹnì kankan nù wa, pé wọ́n tiẹ̀ mọ̀ lú ara wọn pé bí Ìjẹ̀bú ni wọ Ìjẹ̀ṣà, torí ìfẹ́ tá a fi múra wa. Ọwọ́ tí mo fi mú àwọn ọmọ ẹgbẹ́, kò sí àyè pé ìwọ Ìjẹ̀bú, ìwọ Ìjẹ̀ṣà, kò sí mbẹ̀. Gbogbo wa, ọmọ Odùduwà kan náà ni wa, ọmọ Yorùbá kan náà ju wa, adẹ̀jọ́ ń tọ̀ sójú kan náà, dẹ̀jọ́ ń hò ni. So wípé ànígbọ́ra wa yé, ẹgbàgbé ẹ̀, ó wà lọ́wọ́ olórí.
Ó wà lọ́wọ́ olórí.
Bẹ́ẹ̀ ni, a dẹ̀ ní resources tó máa gbé wa gòkè àgbà láìpẹ́ láì jìnnà, tó fi jẹ́ pé ibi táwa bá ṣe dénú ẹgbẹ́ wa, kó tó pé ọdún 10, tíjọba Yorùbá bá tẹ̀ wá lọ́wọ́, ẹ̀ rò pé Amẹ́ríkà lè wà ní. So àwọn ètò yẹn ti wà lẹ̀, kò mú nira kankan dání. Àdèmádébẹ̀ lágbára Ọlọ́run láìpẹ́.
Àmín, àmín. Kí n tó kúrò ńbẹ̀, ẹ ní kí gbogbo wa parapọ̀, ká fohùn ṣọ̀kan, ká ṣẹ̀yọ́ papọ̀ sójú kan. Bàbá, tá a bá la dé adójú kan náà tá à ń lọ àti dádúró, ilẹ̀ Yorùbá ti gbà á, Odùduwà àti ire ó ti wà. Ṣé àwọn tá a yàn sípò, ǹjẹ́ àwọn náà kan la ti yàn sípò tẹ́lẹ̀tẹ́lẹ̀ ká tó dá dúró? Ọgbọ́n òun la dà ṣáfà ẹ̀jẹ̀ ara wọn kú tá a bá gbalẹ̀ Yorùbá tán ni, àbí bò láti ṣe?
Kò rí bẹ́ẹ̀.
Ọyẹ ṣáà wò.
Ṣe rí, mo sọ nǹkan fún yín lẹ́ẹ̀kan pé gbogbo nǹkan wà lọ́wọ́ olórí. Ẹ jẹ́ n fi nǹkan ṣàpẹẹrẹ fún yín.
Ọyá bàbá.
Àwọn ọlọ́pàá tẹ rí ní títì yẹn, ẹ̀rí wọn máa gba, ayé àtijọ́ náà máa gba ₦20.
Tọ́rọ́ kọ́bọ̀.
Yóò jẹ́ wọ́n ti kú, wọ́n ti graduate ní.
Wọ́n ti ń lo POS.
500 nǹkan kan náà ń lò.
Wọ́n ń lo POS báyìí.
So pé wọ́n ń gba rìbá lójú títì yẹn, kò lè má rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n sọ nǹkan, àṣírí kan mo fẹ́ sọ fún yín.
Ọyá bàbá.
Olórí ọlọ́pàá kan ní Nàìjíríà yìí, mi ní dárúkọ ẹ̀, ọmọ Yorùbá náà ni, Inspector General of Police. Bàbá wa kan nìbàdàn yìí, òun ló sọ̀tọ̀ yẹn fún mi. Ó ní classmate làwọn ní university. Ó wá sọ pé òun wá sọ fún un pé, lágbájá, nǹkan táwọn ọmọ yẹn ń ṣe nígboro, tó ń gbowó káàkiri, tó ń dọ̀tí ìlú, pé kò dáa, ṣé o ò rí ni? Ó ní wá, ó ní ọ̀rẹ́ mi, kò lè má rí bẹ́ẹ̀. Ó ní gbogbo jíìpù tó wà ń ta táwọn fi ń ṣiṣẹ́, ó ní tó bá gbowó ń ta, ó láwọn ò lè ríra nítorí ìjọba fáwọn lówó. So ìyẹn pé látọ̀dọ̀ Inspector General of Police ni wọ́n ti fún wọn ní ìsọ̀sọ̀ pé kó máa gbowó kiri lájú títì.
Tó túmọ̀ sí pé àwọn aláṣẹ ọ̀gá wọn mọ̀ sí.
àwọn Aláṣẹ wọn mọ̀ sí.
Àwọn ní rán wọn.
Bẹ́ẹ̀ ni. So tẹ́nìkan bá ní ẹ màá lọ report ẹ fọ́gá ẹni sìn, ọ̀gá ló fẹ́ lọ report, ọ̀gá tẹ́pà ló fún wọn láṣẹ.
Tóun náà ń retí màdámàdá tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Percentage ń bọ̀.
So ọlọ́pàá tó ń ṣe yẹn, tíjọba míì bá wá dé, tó bá ní ẹni tó bá gba rìbá, táwọn bá rí, táwọn bá gbá mú, ó lọ nìyẹn. Ẹ rí i pé kò sí ọlọ́pàá kan tó máa gba rìbá. Ó mì pé orí ọ̀fẹ́ wà fún lánàá láti gba rìbá, kò sórí ọ̀fẹ́ fún lónìí.
Lónìí.
Torí pé olórí ti yàtọ̀. So instruction tó lórí bá fi sílẹ̀ náà máa tẹ̀lé. Sọ̀rọ̀ pé àwọn nǹkan tó ń ṣe ẹ, bí situation ṣe gbà náà ṣe ń ṣe ń sìn, tí nǹkan bá yí padà, tó lórí ní kò sí nǹkan tó jọ pé kẹ́nìkan ló fẹ́ gba rìbá kan bí kankan, ẹ rí i pé ó máa dàbí ẹni pé born again ni wọ́n ṣe sọ̀kalẹ̀ látọ̀run ni. Gbogbo ẹ̀ wà lọ́wọ́ olórí. Bó ṣe
Gbogbo ẹ̀ ọwọ́ olórí lọ́wà.
Bẹ́ẹ̀ ni.
Ẹja ṣẹ́mi mu, á polówó ọjà. Ẹ̀yin tẹ̀ ń wò wá lórí ìtàkùn ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook ti iléeṣẹ́ wa, àbórí dìkódà yín lẹ́yìn tí ń wò wá, ẹ̀yin sì ń gbọ́ wa kétékété lórí rédíò wa 92.5 FM Àmútajérò. Tó bá tásìkò, á ṣojú òpó lẹ̀, ẹ̀yin náà bá wa dá sí i. Àwa nìkan kọ́ lákọrin látúndá àgbè. Ẹ má kúrò ńbẹ̀, ẹ fàpèrè tẹ̀dí kẹ́ máa tẹ̀lé wa bọ̀. Ẹ kú kalẹ̀, à ń bọ̀ ná.
Ti kéde pé ètò ìgbaniwọlé sí ilé ẹ̀kọ́ Impact School of Broadcasting and Communication ló ti wà níkàlẹ̀ báyìí, tí ilé ẹ̀kọ́ ISBC sì ti wà lára àjọ tó ń rí sí ìṣàkóso tó ń ti àmójútó ètò ẹ̀kọ́ tí í ṣe tìjọba àpapọ̀. Bákan náà ni ẹ tún lè gba ìwé ẹ̀rí National Diploma nínú ẹ̀ka ẹ̀kọ́ ìmọ̀ nípa ìbáraẹnisọ̀rọ̀, ìmọ̀ ìṣirò àti ìmọ̀ nípa ṣíṣe àmúlò ẹ̀rọ kọ̀m̀pútà. Àwọn ohun èlò ìkẹ́kọ̀ọ́ àti irinṣẹ́ tó pójú owó náà wà ní ilé ẹ̀kọ́ Impact School of Broadcasting and Communication láti fi kẹ́kọ̀ọ́ dójú àmì. Láti gba lẹ́tà ìgbaniwọlé rẹ, kàn sí Impact House, Kọ́lápọ̀ Ìṣọ̀lá Estate, General Gas, Ìyànà Church, Àkóbọ̀, nílùú Ìbàdàn. Tí ẹ bá fẹ́ wá kọ àwọn ohun tó ṣe pàtàkì sínú fọ́ọ̀mù ìgbàlódé ọ̀hún lójú òpó ìtàkùn àgbà.
Padà láti òkè lọ́hùn. Ètò ń tẹ̀ wájú, ọ̀nà àbáyọ lẹ́tọ̀ pẹ̀lú àlejò mi, Dr. Taiwo Victor. Níbo la ti ń bọ̀? Níbo la dé dúró? Níbo la ń lọ? Kí ló dé tọmọ aláṣọ ń kágísà sọ́rùn, tọmọ ẹlẹ́ran wa ti ń jẹgun? Èmi a máa sọ wípé ìlú tí ń ṣàn fún wàrà òun fún oyin, tó jẹ́ pé gbogbo ohun tẹ́lẹ́dùwà tá a nílò náà lẹ́lẹ́dùwà fi jíǹkí wa. Kí ló wá dé? Ta ló lẹ̀bi gan? Bàbá, lọ́dún 1978, ẹgbẹ́ òṣèlú kan gbalẹ̀ kankan, ó gbajúgbajà, Unity Party. Ẹgbẹ́ ọmọ Yorùbá la pè é. Nígbà tó tún yá kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ tó tún dọdún 1999 tí democracy dé, àtúní Alliance for Democracy, AD, ẹgbẹ́ ọmọ Yorùbá ni. Ṣùgbọ́n nígbà tó dọdún 2023, gbogbo ẹ̀ fọ́ lójú pọ̀. Ṣé ká pé àwọn ẹgbẹ́ Yorùbá tá a ní láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tá a ní mọ́ ló ṣàkóbá ni, àbí kí ló dé tí irú àwọn Unity Party, AD, tó jẹ́ gbé àwa ara wa tá a ti mọ̀ pé ẹnu wa kára wa, ojú wa kára wa, máa dára mọ̀, tí ò fi ṣẹlẹ̀ mọ́? Kí lè rí sáàrin o? Ọ̀nà àbáyọ là ń wá o.
Ẹ ṣe rí ní 1978 lẹ́yìn ẹ̀sọ́ yẹn lóòótọ́, àwọn ìjọba ilẹ̀ Yorùbá, àwọn governors wa ló wà níjọba. Ní 1999 náà, àwọn governors wa náà ló wà níjọba. Bẹ̀tẹ̀ àwọn governors wa tó wà níjọba yẹn, ṣé nǹkan tá a pilẹ̀ ń fẹ́ tó máa pé wa gangan náà wà níbẹ̀ fún? Kò ń ṣe nǹkan tá à ń fẹ́, kì í ṣe nǹkan tó pé wa, torí pé owó tí wọ́n ń ná, owó epo ní center náà ń gbà, wọ́n lọ ń gbà. Nǹkan tá à ń sọ nìyẹn pé àní kó ní kálukú ṣiṣẹ́ tara ẹ̀. Ìgbà táwọn lọ́wọ́ ṣiṣẹ́ tara ẹ̀ ń jọ sí ẹ ó bá ṣe làmìlaka ńgbò tí di pé wọ́n ti sọ di unit government yẹ pé Àbújá náà gba location, nǹkan tó fún wọn náà máa Náà àní ká kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀.
Ojú kan náà ní gbogbo ẹ̀ wà.
Nǹkan tá à ń sọ nìyẹn.
Kẹ́lẹ́kọ̀ọ́ kankan lọ́wọ́ kọ́fọ́ ọ̀tọ̀ gbẹ̀gì.
Kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́. So ọ̀nà méjì dẹ̀ ni, ọ̀nà méjì ni.
Ọ̀nà àkọ́kọ́ dà?
Ọ̀nà àkọ́kọ́ ni nínú kí ètò àlàáfíà wà pé ẹ jẹ́ kó ń kálukú máa lọ.
Ní ká lọ ní wùrọ́wọ́ ìrọsẹ̀.
Nírọ̀wọ́ ìrọsẹ̀.
Kọ́ má síjà, kọ́ má síkùn sínú.
So kò ní jẹ́ pé ilẹ̀ Yorùbá fara ti ẹnì kankan, kí ilẹ̀ Biafra àwọn tí láwọn fẹ́ lọ tipẹ́tipẹ́, ẹ jẹ́ kó máa lọ. Àwọn òkè ọya kọ́ máa ṣe kó ń kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, kó ń kálukú wà lọ́tọ̀ọ̀tọ̀. So yẹn là ń pè ní sovereignty. Ọ̀nà kan nìyẹn. Ọ̀nà kejì, tí kò bá yá, ìkejì lè yá, là ń pè ní restructuring.
Àtúntò.
Àtúntò. Restructuring yẹn pé ká padà sí ẹsẹ̀ àárọ̀ ìgbà táwọn Awólọ́wọ̀ ń ṣèjọba.
Bó o ló ṣe lẹ́sẹ̀ àárọ̀ sà?
Ẹsẹ̀ àárọ̀ yẹn, òun náà mo sọ yẹn pé oníkálukú ló, ok, Western Region, Awólọ́wọ̀ ló wà ń bẹ̀. Eastern Region, Azikiwe ló wà ń bẹ̀. Northern Region, Ahmadu Bello ló wà ń bẹ̀. So nǹkan tí ìjọba West tó fi sí tó nǹkan ọ̀gbìn ló ní gbogbo wọn lò, kò sépo ńgbà náà. Kòkó ṣe bẹ́ẹ̀ rí Cocoa House, gbogbo ribiri nǹkan biribiribiri táwọn ṣe
tí wọ́n ti ṣe sílẹ̀.
Kòkó ní kókó. Ní ilẹ̀ Ìgbò, epo ní kókó tiwọn. Nílẹ̀ Haúsá, ilẹ̀ òkè alọ́hùn, ẹ̀pà ní tiwọn. So nǹkan tó ní kálukú ní ló lò ló fi gòkè àgbà. Nǹkan ọ̀gbìn l'Awólọ́wọ̀ lò tó fi jẹ́ pé ní gbogbo ilẹ̀ Áfíríkà, the first television, Awólọ́wọ̀ ló kọ́kọ́. In fact, káwọn ìlú òyìnbó mi nǹkan tó ní television, kí France tó ní television, ní Western Region ti ní television. So ibi tá a dé ńgbà yẹn, tó yẹ kébẹ̀ la bá ṣe ń bá lọ ní ọ̀nà wa ti jìn. So ìyẹn ni à ń pè ní regional system of government. So kó ń kálukú máa dájọba ara ẹ̀ ṣe, tó yẹ pé àákàn pàdé lókè, bóyá percentage kan tó ń kálukú tó bá ní kó ń kálukú mú wá lókè ló máa mú lọ bẹ̀.
Láti lọ jábọ̀.
Bẹ́ẹ̀ ni pé àjọṣepọ̀ sí wà láàrin wa o, tí ò ní pa ẹnìkankan lára. Ṣe é pé ńgbà yẹn ìjọba àpapọ̀ wọ́n ń yáwó lọ́wọ́ Western Region. So tá a bá lè ṣe restructure yẹn, ká padà ṣẹ̀ṣẹ̀ àárọ̀ yẹn, kò mú dàda ní. Ṣùgbọ́n èyí tó máa pé wá jù bẹ́ẹ̀ ni pé kó ń kálukú kú lọ lọ́tọ̀, ṣùgbọ́n tí kan ò bá yá, tí kan ìkan á yá, ló jẹ́ pọ́nà méjì tá a pè ní sovereignty. Pátápátá la àfọ́jú kùnàkùnà làdẹ́tẹ̀.
Ìjọ àfọ̀fọ́ tán, ìjà ní dálẹ̀.
Ṣùgbọ́n tó bá yẹ pé restructuring náà bá kọ́kọ́ yá ni.
Tó gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀, ká kóra wa jọ, káwọn pé ìjọba ara wa la fẹ́ ṣe o, lábẹ́ àkóso Nàìjíríà o, in a structured system tó yẹ pé nǹkan tá a bá ṣe la máa jẹ́, kì í ṣe pé ẹnìkan máa sọ fún wa pé nǹkan báyìí ni kò ṣe. Ọ̀nà méjì tó wà náà nìyẹn, méjèèjì náà la dẹ̀ ń ṣiṣẹ́ tọ̀.
Ẹ ṣeun.
Ètò bá kọ́kọ́ yá ń bẹ̀ ni.
Ẹ ṣeun. Nínú ìwádìí mi, àrínú àkọsílẹ̀ pé lọ́dún 1951 sí 1966 ní first regional autonomy ló kọ́kọ́ wáyé, ló ṣẹlẹ̀. Nísìnyí, a tún kéde pariwo palantia pé a fẹ́ dádó, a fẹ́ lọ, ká máa relé, àsìkò tó, ilé yá ọmọ lẹ́fì ló ti wà nù Bíbélì. Bàbá, regional autonomy tá à ń béèrè fún yìí àtọ̀rọ̀ ẹ̀sìn láàrin Yorùbá, ojú wo lẹ fi wò ó? Bọ́ bá dọ́wọ́ wa tán, bá a bá gbà tán, tádùá gbà, bó o láti ṣe tẹ̀sìn sí abẹ́ ìwo áńgù yẹn ni.
Ẹ ṣàlàyé ẹ̀sìn yẹn dáadáa.
Ẹ ṣeun. Tá a bá ń sọ pé ẹ̀sìn lásìkò kan wà, ẹni tó pera rẹ̀ mùsùlùmí, ẹni tó pera lọ́mọlẹ́yìn Kìrìsìtẹ́nì, wọ́n ó pè é, a gbọ́dọ̀ jẹ́ Muslim Muslim ticket, kìíní kan Christian Muslim kìíní kan ni. Ǹjẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn ní í ṣe pẹ̀lú ìṣàkóso ìṣèjọba? Ibi mọ̀ ń lọ́nu.
Ẹ ṣeun. Ìbéèrè ọlọ́pọlọ pípé gbà lẹ́bẹ̀rẹ̀.
Ẹ ṣeun, bàbá.
Ṣe rí ọ̀rọ̀ ẹ̀sìn lágbàáyé, ó yẹ kó jẹ́ ọ̀rọ̀ ìtùnú, ọ̀rọ̀ àlàáfíà.
Ọ̀rọ̀ ẹ̀sìn yẹ kó jẹ́ ọ̀rọ̀ ìtùnú, àlàáfíà.
Ọ̀rọ̀ àlàáfíà fún wa ni, ṣùgbọ́n wọ́n ti sọ di bá mi mọ́ wa lọ́wọ́.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Wọ́n ti sọ di nǹkan èpè, nǹkan aburú. Wọ́n ti sọ di nǹkan aburú mọ́ wa lọ́wọ́. Náà mo yẹ sọ lẹ́ẹ̀kan pé gbogbo nǹkan wà lọ́wọ́ olórí. Màá ṣàlàyé báwa ṣe ń ṣe system wa fún yín tó jẹ́ àlàáfíà wà nù ẹgbẹ́ wa.
Ọ̀yá, bàbá.
Àlàáfíà tó wà nù ẹgbẹ́ wa yẹn náà la máa ṣe bẹ́ẹ̀ gbé dénú ìjọba. Now, ẹgbẹ́ tèmi ń ṣe, tèmi jó lórí fún, Oòduà Redemption Alliance, ẹgbẹ́ ajìjàgbara, àti bẹ̀rẹ̀ láti 1994.
1994.
Ọdún ìlú pé 31 years. Ẹgbẹ́ tó yẹ pé iṣẹ́ tóun ń ṣe ni wípé bá a ṣe máa dá dúró pẹ̀lú àlàáfíà tí ò ní mú jà dání. Kò sí wàhálà kankan láàrin wa o. Ẹ tí ẹ lè mọ Christian, ẹ lè mọ Muslim, ẹ lè mọ ṣẹṣẹ, gbogbo àjọ ń fìfẹ́ bára lò bó ti ń bá yín sọ̀rọ̀ yìí. Now, nínú ẹgbẹ́ kan náà wà tí mo tún jẹ́ olórí fún báyìí, à ń pè ní Council of Yorùbá Elders. Nǹkan tí yẹn dúró fún ni báwo la ṣe máa ṣe àtúntò orílẹ̀-èdè. Mo sọ fún yín pọ́nà méjì ló wà nílẹ̀. Ọ̀nà méjèèjì ni mo ti ń ṣàkóso. Àkóso kan, bí Yorùbá ṣe máa dá dúró, àkóso kejì, bá ṣe máa ṣàtúntò. Nínú Council of Yorùbá Elders yẹn, kọ́kọ́ ṣẹlẹ̀ níjọ́ kan. Táwa ti fẹ́ bẹ̀rẹ̀ prayer, a ní kẹ́nìkan ṣe, kẹ́nìkan ṣàdúrà. Ẹnìkan ní, "Ah, Muslim ló ṣe, Christian ló ṣe prayer ní gbà kan báyìí ní kíní." Mo ní òkè, látòní lọ.
Bí mo ń lọ́nu.
Látòní lọ, tába ti fẹ́ bẹ̀rẹ̀ meeting, kó ń kálukú ṣàdúrà sínú ẹ̀.
Fúnra ara ẹ̀.
Fúnra ẹ̀. Ìbá jẹ́ Muslim, ìbá jẹ́, àdúrà àdákẹ́jẹ́.
Bọ́ wà tọ́lọ́run rẹ, bọ́lọ́run rẹ sọ̀rọ̀.
Bọ́lọ́run ẹ̀ sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú kan.
Kọ́ má bàa fa ìkùnsínú, kọ́ má bàa síjà.
Láti gbà yẹn, kò sí kùnsínú, kò sí ọ̀rọ̀ wàhálà nǹkan tó jọmọ́ ẹ̀sìn.
Wọ́n sì fara mọ́ gbèsè.
Wọ́n fara mọ́.
Gbogbo ẹ̀ sì ń lọ.
Ó ń lọ déédéé. Mo sọ fún pé ọwọ́ olórí gbogbo ẹ̀ wà.
Ọgbọ́n nínú.
Ṣe rí bẹ́ẹ̀ ni, ṣe rọ́rọ̀ ẹ̀sìn, tẹ bá ti rẹ́ni tó gbẹ́sìn lórí, irọ́ ló ń pa.
Ah, tọ́.
Alábòsí.
Náà ni, ẹlẹ́sìn Bíbélì ni o, Kùránì, wákàtí 5 là ń kí o.
Alábòsí. Alábòsí ni, ọgbọ́n àti jẹ.
Ẹ sá.
Bẹ́ẹ̀, ọgbọ́n àti jẹ ni.
Ntí o fẹ́ jẹ ni ẹ ń wá.
Ṣe rí ẹ̀sìn, èèyàn, òun àtọlọ́hun
Ẹ̀sìn òun àtọlọ́hun.
Òun àtọlọ́hun lọ́jọ́ lẹ́jọ́, òun àtọlọ́hun ni. Bá ti gbé lérí báyìí, ẹ lọ wádìí ẹ, alábòsí, olè ni.
Ah, tọ́. Ah.
So ibi tí mo lọ bẹ́ẹ̀ ni pé ọ̀rọ̀ ẹ̀sìn nínú àkóso táwa ń ṣe o, ọ̀rọ̀ ẹ̀sìn ò lè dá wà lára nǹkan kan lẹ̀. Tọ́lọ́ ńgbà tá Ọlọ́run bá dẹ̀ tún mú adépò ìjọba tẹ̀ ń lọ, ẹ rí wípé àwọn ìgbésẹ̀ tá a ti là sílẹ̀ débi pé kò tiẹ̀ ní sí nǹkan tó ń jọ pé ọ̀rọ̀ ìjà ẹ̀sìn ń wáyé.
Rárá rárá.
A ti mú gbogbo ẹ̀ mọ́, a ti prepare fún gbogbo ẹ̀ sílẹ̀.
Ẹ ṣeun.
Jẹ́ nìyẹn.
Ah, fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí amóhùnmáwòrán tẹlifíṣàn wa àti ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wá lórí rédíò wa IBR Amútajérò, ẹ já fún yín ní ojú òpó eléyìí tí ọwọ́ bí bóyá lórí rédíò lẹ́wà àbórí tẹlifíṣàn. Ẹ̀yin tí ẹ wà lórí tẹlifíṣàn, nọ́mbà náà ní Wọ́n ti kó sí ojú amóhùnmáwòrán yìí, ojú òpó tọwọ́ bí tá a wà yìí. Fáǹfààní ẹ̀yin tẹ́ wà lórí rédíò tẹ́ láǹfààní láti mọ ojú òpó, ojú òpó náà rèé: 09070720980 tàbí 09022809257 tàbí 09161047698, bó sì ṣe 08110526487. Àwọn ojú òpó ilé ìtọ́wọ̀ inú ibi tá a wà yìí rèé láti bá wa dá sí, yálà lórí rédíò lẹ́wà àbí tẹlifíṣọ̀n. Hello.
Hello, ẹ káàsán o.
Pápápá, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá sà.
Ahmed látàdí ẹ̀rọ mi sà.
Ẹ ṣeun, ọ̀yá o, pápápá.
Bẹ́ẹ̀ gbọ́n mi bàbá.
Ọ̀yá sà.
Sẹ́rí mo kí àbá bá ẹ̀kẹ́ yìí.
Ẹ ṣeun.
Àkọ́kọ́, ẹ̀rí pé nígbà táwọn àtàfẹ́ kàdìbò 1999 AD ó lọ àbá kàdé fi wọlé ìbò àbí bí sí
Àkàndé, Bísí Àkàndé, Bísí Àkàndé.
Ọ̀làwà Adésínà náà ẹ̀ ní àbí. Nígbà tó torí pé àjà ìjọba afẹ́ ìmáàdì lókè láti gbàjọba fún Tinubu ló sọ AAABD AC AC gbàtó kò lè ṣe ẹ̀ tí wọ́n darapọ̀ lórí pé APC sẹ́ẹ̀dì náà ẹ fi tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní the primary election ẹ tó bá kátó tẹnu ọ̀ka onímọ̀yàn gbà yẹn. Ìgbà tí máa di AC máa di APC lórí pé máa di primary election tó ní ṣíṣe ẹgbẹ́ ló ti kiri ló darapọ̀ sẹ́ẹ̀ gbọ́ mi sà?
A wà pẹ̀lú yín o.
Àtẹ̀wárí tẹ̀wárí rẹ̀ pé ọba Tinubu àwọn ọ̀dà sí ló ti mú pàṣẹ mọ́ Yorùbá ló ti mú kó lọ́mọ Yorùbá, ló ti fi tí wọ́n dapọ̀ mọ́ pàṣẹ òkè ọ̀yá gbà yẹn. Gẹ́gẹ́ mi ìyẹn báyẹn nìyẹn. Tẹ̀wárí pàṣẹ ẹ̀sìn níṣe pẹ̀lú ìṣèjọba ní ìlú. Tẹ bá mú ẹlẹ́sìn Islam àti ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, tẹ bá fi wọ́n ṣe olórí, wọ́n máa ní àsọyépọ̀ nípa ẹ̀sìn méjèèjì. Tẹ́ ẹ̀ gbọ́ mi sà?
Ọmọ Nàìjíríà ń gbádùn yín.
Ẹ̀rù gbàdé ọba wa tí ọba wa Buhari wà bẹ́ẹ̀ tí Christian jẹ́ igbákejì wọn. Tẹ́ ẹ̀ gbọ́ mi?
À ń gbọ́ yín o.
Gbà.
À ń gbádùn yín, ẹ ṣe pápápá, èrò pọ̀ lójú òpó sà, ẹ bá wa ṣe ṣókí. Hello, hello. Tọ ẹ já fẹ́ lómi láàyè. Ẹ bá ti pè wá wọlé, ẹ bá wa ṣe ní ṣókí ká lè gbádùn ara wa. Hello sà, ẹ ti wà ń bẹ̀, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá sà.
Hello.
Hello, ẹ ti wà ń bẹ̀, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá pápápá. Hey. Hello. Ẹ káàsán, orúkọ yín pápápá, bó lẹ ti ń pè wá?
Ọ̀gbẹ́ni Táyọ̀dé láti gbọ́ wa.
Ọ̀yá sà.
Mo kí bàbá tó wà níbẹ̀ kó lè kí olóòtú Olúwa máa fẹ̀yìn síwájú.
Àmín, ẹ ṣeun.
Ṣe rí nípa ọ̀rọ̀ àwọn Fúlàní àti pé Yorùbá alìdádúró.
Ẹ̀hẹ́n, ọ̀yá.
Láti bí ọdún ilé 4 ní Ìgàngàn, Tápà, Àìsẹ̀, Ìdèrè ní Fúlàní yóò ti da ẹran kọjá níbẹ̀. Tí wọ́n rò pé ẹran tí kò bá sí màálù wọn ò lè jẹun. Wọ́n jẹun, ibù wọn tún pòdúsì ju ìgbà yẹn lọ. Àwọn nǹkan àgbẹ̀ tí wọ́n ń kó jáde níbẹ̀ láti bí ọdún bíi 3 wá sí àsìkò yìí, ó ta sẹ́ẹ̀lì ìgbà tí Fúlàní wà lọ́dọ̀ wọn. Wọ́n dẹ̀ ń ti bẹ̀tà ibù wọn ń kọ́lé, wọ́n ra mọ́tò, wọ́n ń ṣe nǹkan oríṣiríṣi. Tàbá dá dúró, á jẹun, á di bẹ̀tà.
Tá a bá dá dúró, á jẹun, á live better.
Fa sẹ́ńtẹ̀rì tàbá dókè ògùn sí àwọn màálù òye kí wọ́n mí àwọn wàhálà Fúlàní ń bọ̀ lọ́tún, ó ń bọ̀ lọ́sì. But tí ẹni kálukú bá wà lọ́tọ̀ọ̀tọ̀, ìgbádùn ọwọ́ ọkẹ́ ọbalẹ̀.
Ẹ ṣeun.
Ọkẹ́ ọbalẹ̀ ní gbogbo àwọn àdúgbò yẹn.
Ẹ ṣeun.
Ní Ìbàràpá táwọn wà, ọkọ̀ balẹ̀ o.
Ẹ ṣeun láti gbọ́ ọ̀rà ní Ìbàràpá. Ẹ já fẹ́ lómi láàyè. Tẹ́ bá ti pè wọlé, ẹ bá wa ṣe ní ṣókí, èrò pọ̀ lójú òpó, ẹnìkan ò ní jẹ́ kílẹ̀ ọ̀fẹ́. Ẹ lóò sà.
Hello.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá sà.
Evangelist Ọlá Táíwò ni.
Ẹ kúrò lẹ́gbẹ̀ẹ́ rédíò àbí tẹlifíṣàn tẹ́ fi ń wò wá. Ṣé rédíò lẹ fi ń gbọ́ wa ní àbí orí tẹlifíṣàn lẹ ti ń wò wá? Ẹ kúrò ńbẹ̀ àbí kẹ́ yí lọlẹ̀.
Méjèèjì.
Ọ̀yá, ẹ kúrò ńbẹ̀, ẹ kúrò ńbẹ̀ àbí kẹ́ yí lọlẹ̀.
Táíwò ní sọ̀rọ̀ láti bí òkú àràbà.
Ọ̀yá, ọ̀yá, pápápá.
Mo fẹ́ bèrè kan lọ́wọ́ bàbá Táíwò sà.
Ọ̀yá.
Ìgbà tí bàbá Awólọ́wọ̀ ní wọ́n wà ń bẹ̀, nǹkan mọ̀ dáa. Ṣé nígbà tí bàbá ti lọ rẹ̀ ìsìn, ta ni wọ́n wà lídìí wa? Ṣé ń lèmi lọ́kàn báyìí ṣé pé dandan wo ko wọn gbọ́dọ̀ dé? Ṣé ní lájókòó kiri bàbá Táíwò ẹ̀ bá ń dá àbẹ̀ yẹn?
Ọ̀yá, ọ̀yá, bàbá.
Ẹ ṣeun. Bàbá èmi lọ́kàn tẹ́ ń sọ, òkè lọ́run làwọn wà.
Tọ̀.
Nàìjíríà làwọn gbé dání. Èyí táwa ń sọ ni pé ọ̀rọ̀ Yorùbá ló kún àwa. Nígbà táwọn lọ́wọ́ tí bàbá bá kú, bàbá ló ń kú.
Tí bàbá bá kú, bàbá ló ń kún ní kùn.
So ebi kan làwọn gbé lọ́wọ́ tá à ń ṣe yìí, tá à dẹ̀ ń ṣe tó dáa yìí, díẹ̀ ló kù ká débi tá à ń lọ. Ẹgbọ́n tá a fi ń to ẹgbẹ́ látòyè ọdún yìí tí ò sí jà, tí ò sí ta, tí ò sí wàhálà, tálàáfíà wà, òun náà la máa gbé wọnú ìjọba tó fi jẹ́ pé ara tí Awólọ́wọ̀ dáńjọ́ sí gan-an dàbí ìgbà tó wá ṣeré ọmọdé.
Ẹ ṣeun. Á dàbí miracle ni. Hello.
Ìgbà tó wá ṣeré ọmọdé ni.
30 seconds ní sà.
Ó yá.
Nípa ìmọ̀ tara ẹnìkan, òun náà ti pa ẹgbẹ́ Yorùbá tá a pè ní AD àbí ACN. Nípa ìmọ̀ràn tẹnìkan tó fẹ́ dókè Tinubu ń gbà yàrá Tinubu ló fi pa àwọn, ló fi pa party yẹn, torí pé àwọn náà jẹ́ nìkan pé máa gbé party ògbó ògàbá gbà yẹn ní gbọ́dọ̀ gómìnà. Àmọ́ kí wọ́n lè máàtì lókè láti gbà ẹ́ tó padà wá bí náà, wọ́n fi pa àwọn ẹgbẹ́ yẹn. Tí wọ́n ní pa Kìrìsìtẹ́nì dandan ní ẹlẹ́sìn kan kọ́ ló wà ní Nàìjíríà. Wọ́n fẹ́ ṣe ààrẹ àbí fẹ́ ṣe gómìnà tí ó da ká máa lo Kìrìsìtẹ́nì àti mùsùlùmí. Ó wá lè jẹ́ fáìsì o àbí kò jẹ́ aṣíwájú o. Torí pé ẹ̀hún ẹ̀ lè máa fi èrò ẹ̀sìn ká máa ṣe ìjọba yóò mẹ́ẹ̀ díẹ̀. Ẹ ò gbà tí ọ̀bá wa Ọ̀ṣínbàjò wà ní vice president Nàìjíríà. Ẹ̀mí yẹn yàtọ̀. Tẹ́lẹ̀ wa mùsùlùmí alẹ́ dá mùsùlùmí dá mùsùlùmí ìbí tí wọ́n sọ̀rọ̀ ìbọn adébìkẹ́ta alágídí inú ìbá ti máa ń dà wá láàmú. Kìrìsìtẹ́nì máa ń ní máa sí máa sì máa lójú àánú díẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún kálọ́dé kìrìsìtẹ́nì bá jẹ́ vice ọba Tinubu ni, Nàìjíríà ò lè rí báyìí. Nítorí àwọn onífẹ́ tó lè kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ tó lè wá lè kẹ́kẹ́kẹ́ báyìí. Ẹ kú ètò.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀yin tẹ́ ń pè wá, ẹ dákun, tẹ́ ẹ bá ti láǹfààní láti rápálá wọlé, ẹ jẹ́ á ṣe ní ṣókí kọ́ba lè kárí ni, ẹ̀ka gé pépèpé kí kinní tí ń bẹ ńlẹ̀ kọ́ba lè kárí gbogbo wa. Hello.
Hello sir, ẹ kú ètò sir.
Orúkọ yín pápápá àti ibi tẹ́ ẹ ti ń pè wá sà.
Mr. Olóyèdè láti Olódò ni.
Ó yá, ní ṣókí sà.
Mo fẹ́ kí bàbá wa tán sọ̀rọ̀, wọ́n kú láìka, Ọlọ́run á wà pẹ̀lú wọn.
Àmín.
Láṣẹ Òdùmarè, ibi tí wọ́n ń rúkọ á dìbẹ̀.
Àmín Ọlọ́run.
Nǹkan tí mo kàn fẹ́ béèrè lọ́wọ́ wọn lẹ́jọ́ sà, pẹ̀lú situation ìlú bá ti wà yìí náà, ṣé èèwọ̀ ni fún àwọn ìjọba, àwọn tó ń jẹ gómìnà lọ́wọ́ báyìí láti padà tó kò ní?
Láti padà sí?
Ìbéèrè oko láti padà sí gbogbo ìpínlẹ̀ Awólọ́wọ̀. Ẹ rí i pé Awólọ́wọ̀ wọ́n ní he had more than farm settlement. Ó máa ń jẹ́ ìbànújẹ́. Kí ló dé? Ṣé ìwọ ni tí wọn gbọ́dọ̀ soko ni? Ẹjẹ bá ń bi wọn lórí kí ló ṣẹlẹ̀ kán bá àti ẹ torí mo gbọ́ wọn láwọn ní council of elders tí wọn bá wọn sọ̀rọ̀ ni.
Ẹ ṣeun.
Ní ìbéèrè mi.
Ẹ ṣeun. Ọ̀yá.
Ẹ ṣeun. Ọ̀rọ̀ gidi lẹ sọ. A ti kọ̀wé kọ̀wé kọ̀wé, a ti sọ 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 sọ, a ti gbìyànjú láti bá àwọn governors wa sọ̀rọ̀ pé iṣẹ́ rí ara nǹkan tó ń fìyà jẹ wá nílẹ̀ tí wọ́n fi ń pa wá ń pakúpa àwọn Fúlàní ni pé àwọn ló ń sin màálù, àwọn ò sìn. Èyí táwa sì ń jọ kí táwọn lọ́wọ́ dá sílẹ̀ ń jọ kíní àná, wọ́n ti dojú gbogbo ẹ̀ bolẹ̀, wọ́n ti bàjẹ́. So àwọn ẹran tí àwọn Fúlàní ń dà káàkiri wọ́n fi ń pa àwọn èèyàn wa lóko. A dẹ̀ sọ fáwọn governors wa pé ẹ jẹ́ ká ní nǹkan tá à ń pè ní ranches tá a tún máa sin màálù tara wa. Nígbà tá a bá ní màálù tara wa,
Ibùdó fẹ́ràn jẹ.
Tó jẹ́ pé àrà màálù Fúlàní mọ́, àrà tó bá fẹ́ dá ká wá wò ó.
Táwọn ọmọ náà fẹ́ dá sí.
Wọn jẹ́ wọn tiẹ̀ fààyè sílẹ̀ fún wa rárá pé kájọṣepọ̀ wà láàrin wa. Wọ́n nígbàgbọ́ pé báwọn ṣe ń ṣe yẹn ò ti tá wọn lọ́rùn.
Ẹ ṣeun.
So ara ẹ̀ náà la fi sọ pé ìjọba Nàìjíríà wọ́n ń ṣe, ìjọba ilẹ̀ Yorùbá ń bọ̀ láìpẹ́.
Tòdùdúwà là ń béèrè fún.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà tá a bá ń sọ̀rọ̀ bàbá kó tó di pa máa lọ, ẹnìkan tó ti rápálá wọlé. Ẹ̀ lóyìí.
Ẹ̀lẹ́ káàsán.
Orúkọ yín pápápá láti Jẹ̀bú Òde, bá wa ṣe ń ṣókí ni sà, pápápá. Ọ̀ya.
Ohun tí mo fẹ́ sọ ni pé nígbà tálejò yìí ń sọ wípé wọ́n ti iṣẹ́ bọ̀ lórí ìdádúró ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ bí Awólọ́wọ̀ ṣe kó àwọn èèyàn jọ tó fi jẹ́ olórí ńgbà yẹn, ṣe bí wọ́n ṣòṣèlú náà dìbò fún? Èmi rí pé kí ni kó má dàbí ọ̀rọ̀ hùrùn tó ń gbénú ẹlẹ́dẹ̀. Nígbà tí àwọn òkè ò bá fọwọ́ sí i, jáńjẹ́lì òde ọ̀run ló máa jẹ́ alákòóso wa. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé gbogbo àwọn tí wọ́n ti ṣe rí àárí ipa bí àwọn rùn, báwo la máa ṣe mọ̀ pé nǹkan tí wọ́n sọ yìí kì í ṣe fọ́ọ̀nù àti gbàgbára àti lè jẹ́ àǹfààní fáwọn ṣèjọba lórí ẹlòmíì? Ẹ máa bí sọ̀bọ̀.
Ẹ ṣeun. Ẹgbọ́n tí wọ́n sọ sà.
Ẹ mo gbọ́ nǹkan tí wọ́n sọ. Nǹkan tó ń sọ ni
Àti sọmọ́rọ̀ náà lẹ́ẹ̀kan tẹ́lẹ̀ níbẹ̀rẹ̀.
Pé àwọn tó wà lókè, ṣe rí nǹkan kan wà tá à ń pè ní politics, ìkan wà tá à ń pè ní revolution. Wọn ò jọra wọn.
Àwọn tó ń ṣòṣèlú, Awólọ́wọ̀ tẹ̀ ń sọ, òṣèlú l'Awólọ́wọ̀ ṣe, ó yàtọ̀ sí revolution. Àwọn tó ń ṣe revolution, wọ́n tó ń ṣe àṣeyọrí ẹ̀, wọ́n wà. Irú Fidel Castro ilẹ̀ American sìn, kò ṣòṣèlú, revolution ló ṣe. Revolution làwọn ń ṣe, àwọn òṣòṣèlú. Dẹ̀ tó bá yẹ pé a fẹ́ ṣe níṣe pé bóyá àwa náà fẹ́ rí nǹkan jẹ ni, kí là ń bẹ́ẹ̀ mi ṣe ń bá yín sọ̀rọ̀ sọ pé ọdún 21 tá a ti wà lórí ẹ̀ ni, torí ìpele kìíní yẹn ó dàbí 100 ni. Tẹ bá kò ní kìíní, ẹ bọ́ sí kejì, ẹ bọ́ sí kẹta, kì í ṣe nǹkan tó máa ń yá. So tó bá yẹ pé a fẹ́ jẹ nǹkan ni, àá ti dolóṣèlú ti pẹ́.
Tipẹ́tipẹ́.
Ẹni tó bá mọ ipò tèmi wà nílẹ̀ Yorùbá lónìí á mọ̀ pé tí n bá kò sí nǹkan tí mo fẹ́ fọwọ́ sí, tí mo fẹ́ tọ́ka sí tí mi rí gbà ní country. Ṣùgbọ́n mo ní rárá o, ọ̀rọ̀ Yorùbá yìí ló bá èmi.
Ó jẹ yín lógún.
Ló jẹ mí lógún. So n bá fẹ́ jẹ gómìnà, máa ti jẹ. N bá fẹ́ jẹ mínísítà, máa ti jẹ tipẹ́tipẹ́ níbi tá a ṣiṣẹ́ dé nílẹ̀ Yorùbá yìí. Ṣùgbọ́n kò dẹ̀ sẹ́ni tó ń san salary fún wa. So téèyàn bá wà lórí iṣẹ́ kan tí ò gba salary fún 31 years, tó dẹ̀ ń farada, definitely ẹ̀ mọ̀ kó ní nǹkan gidi tó fẹ́ ṣe lọ́kàn.
Ẹ ṣé bàbá. Ká tó máa lọ láàrin ìṣẹ́jú kan, àlejò mi, a ní nílẹ̀ Yorùbá alóríṣiríṣi ẹgbẹ́ Yorùbá tí wọ́n jẹ́ àjàgbara, tí wọ́n kóra wọn pọ̀ báwọn ń jà fúnlẹ̀ Yorùbá. Ara wọn láti rí Odùduwà People's Congress, OPC, a rí Yorùbá Elders Forum tẹ́ sọ lẹ́ẹ̀kan, Yorùbá Unity Forum wà ńbẹ̀, Yorùbá Consultative Forum wà ńbẹ̀, Afẹ́nifẹ́re Renewal Group wà ńbẹ̀, Yorùbá General Assembly àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé àwọn àjọ àwọn ẹkùn gbogbo tí wọ́n kóra wọn jọ yìí, ǹjẹ́ wọn ò ní ipa tí wọ́n lè kó lórí ọ̀rọ̀ pé a fẹ́ dá dúró, ká máa relé, kí kálukú dá dúró ni, àbí wọn àwọn ò gbégbèsè, àbí kí ni àwọn kóra wọn jọ fún? Kí ni iṣẹ́ wọn?
Ẹgbẹ́ tó pọ̀, ẹgbẹ́ pọ̀ lóòótọ́, ṣùgbọ́n àfojúsùn kálukú yàtọ̀.
Ẹgbẹ́ pọ̀ lóòótọ́, àmọ́ àfojúsùn kálukú yàtọ̀.
Gbogbo àwọn ẹgbẹ́ tẹ́ sọ yẹn, ó lójú ètò jẹ́ pé ó ní lọ́kàn pa àwọn fẹ́ gbòmìnira.
Kí ni wọ́n kóra wọn jọ fún?
Ẹ ṣe mọ̀, àwọn kan lè sọ pé àwọn ń ṣe àṣà.
Àṣà.
Àwọn kan láwọn ń ṣe Ìṣẹ̀ṣe.
Ìṣẹ̀ṣe.
Àwọn kan láwọn fẹ́ ṣe politics. Ìlú Afẹ́nifẹ́re ń sìn, politics náà ń ṣe.
Ẹgbẹ́ Yorùbá ni.
Ẹgbẹ́ Yorùbá ni.
Ṣùgbọ́n òṣèlú náà fi ń ṣe.
Ṣe báwọn náà ṣe AD, ṣe báwọn náà ṣe. Ẹgbẹ́ òṣèlú náà ń ṣe. Sóníkálukú ló ní àfojúsùn jẹ. Àwọn kan wà tó wá pé bí káṣáṣì lè ká wà ní kẹnuwákò làwọn ń wà. Sóníkálukú ló ní àfojúsùn tiẹ̀.
Agenda ò papọ̀.
Agenda ò papọ̀ rárá àti rárá.
Wọ́n ti yọ ohun tí mo fẹ́ yọ.
Èyí táwa gbé dání, àwa làwa gbé wípé àní Yorùbá gbọ́dọ̀ kú olóko ẹrú.
Èyí tẹ́yìn gbé dání òun lẹ́yìn roko mọ́.
Àwa roko mọ́.
Tọ̀.
Ẹgbẹ́ pọ̀, ṣùgbọ́n àfojúsùn wa yàtọ̀ síra wọn.
Ẹ̀yìn ibi awíládé yìí, ọ̀rọ̀ bùṣe. Ipa wo ni wọ́n ń kó láti jẹ́ kó lè Nàìjíríà kó tùbà kó tùṣẹ́? Ipa tèmi náà tí mo lè kó ni mò ń kó gẹ́gẹ́ bí agbóhùnsáfẹ́fẹ́, akọ̀ròyìn, sọ̀rọ̀sọ̀rọ̀, pèdèpèdè tó dáńtọ́. Ojúṣe tèmi mò ń ṣe. Ṣé wọn náà ń ṣojúṣe tiẹ̀? Ṣé wò sí lára àwọn tí ń lùlù pé bámúbámú mo yó, wọn mọ̀ bóyá bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan, kò bá àbàjẹ́ kọ̀ọ̀kan wá, kò bá àtúká kọ̀ọ̀kan yín? Ṣerú ẹ̀ ni wọ́n ń gbèrò? Ẹ jẹ́ á ṣe dáadáa o. Ìtàn là ń kọ, á sọ nípa tiẹ̀, á sọ nípa tèmi. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Dr. Victor Taiwo tí wọ́n jẹ́ àlejò wa. Àwọn láti jọ ń tàkúrọ̀sọ látìgbà tá a ti bẹ̀rẹ̀ látago 3 gẹ́gẹ́, ẹ̀ẹ́rì pókun bí ìṣẹ́jú mẹ́rin márùn-ún táago 4 tí ó rò kógó. Àwọn máa ń lọ fún tọ̀sẹ̀ yìí, á padà tó bá dẹjọ́ 8. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tá a jọ ṣe lọ́sàn-án yìí tó fi dùn, àwọn tí ó wà lẹ́nu lóró, àwọn tí ó ń bẹ nínú ilé agbára tẹ̀fílàǹgbà ní àti máa wò mí, máa gbọ́ mi lórí tẹlifíṣàn àti rédíò wa 92.5 Amútajérò nílùú Ìbàdàn. Dr. Ọpẹ́yẹmí Àyànrìndé ló kọ́ mi. Mi ò fi sínú ìbànújẹ́, wọn ò ní bá inú ìbànújẹ́. Ó dàárọ̀, ó dàbọ̀, ó dọjọ́ 8.